Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
But tẹ́ bá pààyàn, tẹ́ bá fi lè pààyàn, tẹ́ni yẹn ti kú, it is no longer a family issue, it becomes a public matter. The only advantage is that the family member can start showing interest. But I can tell you for free, nobody, nowhere your lawyer will be the one to fight for you in that court. Ìjà wọ̀ sí blọọkì olódùn a lọ máa pè sórí program, a máa ṣe bálabàla. There is no way tí case bá bẹ̀rẹ̀, kò sẹ́ni lọ́yẹ̀ tí lọ́yẹ̀ máa ṣe case, ìjọba náà ló máa ṣe case against the nurse, against the spending, against ẹni tí ó bá kò sí pé family kan àbẹ́ anything.
Ó ti ó ti hate Làgàtà bẹ́ẹ̀ yẹn o.
It is still the public money they will use to pursue the case to get justice for Mohbad.
Ó ti hate Làgàtà.
Tí any member of the family tó bá wá court tó bá fi parí case yẹn, the government are not interested. They won't even be say where are they. They will still, because evidence ti wà tó máa lè against ẹ̀ tó máa mú, they will get justice for the young man. On the 10th of April, let's get ready. We're going to be storming that particular, because ẹni tó fẹ́ gbá mi, Dàmọ́lá tó fẹ́ gbá mi, tó lóun lòún send the 3 seconds video tó fẹ́ defraud me, he has confessed and has written a confessional statement that yes, he deleted that particular video.
Wọ́n ti yí mọ́ wọ́n ti yí lọ, wọ́n ti yí mọ́ lọ́wọ́.
And that is a very good grounds for us to come out and do sensitization protest.
Wọ́n ti yí mọ́ wèrè lọ́wọ́.
Tó bá jẹ́ wa 10 péré, let's go ahead. Don't listen to all this division or confusion they want to bring in. Àwọn kan wà tó yẹ pé there's unnecessary distraction. I don't have time for them. I just keep them where they belong and oh, ní tó fẹ́ offer. So they want to use, let's go for Yomi to gain some relevance. I keep them where they belong because the moment I put them in their place, and that's it. So we need to focus and forge ahead. Because if we don't get justice, it's going to be horrible. Yes, so Sandra 2000, our pátápátá. So keep them where they belong. You can send your request. Àti answer ṣe ní díẹ̀ tó máa lọ. Ìrọ̀ náà pọ̀ fún mi.
Ọ̀nà wo ló pọ̀ fún wèrè?
Mohbad, you're going to get justice because we are doing the right thing for you to get justice.
Yeah, I can
How are you doing, Mr. Easy?
Yeah, I'm okay. Mo fẹ́ sáré give just a little summation.
Go ahead.
Lọ́yà, yeah, lọ́yà tí bàbá gbà, wọ́n gba lọ́yà fúnra wọn ni, kì í ṣe pé wọ́n gba lọ́yà fún case Mohbad.
Ọ̀dẹ̀.
Ẹ rí i pé bàbá nìkan ló ń defend, kò defend anything concerning Mohbad. So mo fẹ́ try láti sọ fún yín pé lọ́yà tí bàbá yẹn gbà, he just collect lawyer for himself and public dem fund the lawyer yẹn lórí pé kò ṣe nǹkan kan. So mo fẹ́ kí ṣe dákẹ́ bẹ́ẹ̀ yẹn.
Àwọn tó ń fìdí wọ nìyẹn.
Ṣé ìṣẹ̀lẹ̀ bá yín dá sí ẹ̀ tààrà because ọlọ́ọ̀ṣẹ́ bá yín ṣe yẹn nìyẹn.
No. Má wọ̀rẹ́ ẹ ṣáà, ó láwọn nǹkan kan tó jẹ́ pé tí irú wa báyìí bá sọ, ẹ ní láti fèsì sí, ẹ ṣáà ra wa fi ẹ fi wá lẹ̀ pẹ̀lú wọn.
Kò sí pé mi ò lè fèsì, ẹ̀bá kan tí jọ.
Ẹ já gbọ́ nǹkan tí Andy fẹ́ sọ.
Ẹ wo yẹn tiẹ̀ tí mo bó ṣe lọ. Ṣé mi tí mo ẹ wo nǹkan bóyá ẹ̀rọ bó easy ni pé kí ìyá kan máa darí kó máa pariwo mi tí mi ò dẹ̀ dá lóò tí mo pọ̀ sí mi.
Hello?
Oyè yín mi ṣe tèmi lọ rí because gbogbo táwọn ṣe yẹn kọ́ ni tó ń pè ní activism.
Yeah.
Wọ́n kọ́ máa jókòó sọ máa fìdí wọn, wọ́n máa họ̀dí lórí iṣẹ́ à. Wọ́n máa náà ń darúkọ mi. Ṣé yẹn ni wọ́n máa mú àkárí justice?
A fi ẹlẹ́dẹ̀.
Ilé ráyè nítorí pé nígbà tí ẹ bá ń dárúkọ yẹn mi tó ń gbé píṣọ yẹn, ṣé yẹn ló máa yẹ kárí justice?
No, ẹlẹ́dẹ̀.
Tẹ́gbà kó mi sì tó bá ó fèsì tó máa yẹ kárí justice
Ẹlẹ́dẹ̀ tó wà jáde, má dá yẹn lóhùn tiẹ̀, má dá ẹlẹ́dẹ̀ yẹn lóhùn tiẹ̀.
According to information tí mo gbọ́ gan sìn, wọ́n ní àwọn gba wèrè ní Germany ní Yaba.
Fence wọn ti wó, àwọn wèrè ti sábọ̀ta.
Èrè.
So nígbà tí a bá rí pé wọ́n sábọ̀ta, wọ́n lọ sí tó fi ta fóònù. Tó bá kó fóònù tó fi wà lórí TikTok, ṣé kí ẹ̀rọ máa bọ́dà pẹ̀lú yẹn? Èmi níjọba tó máa kó wèrè kiri.
Even though mo tẹ̀ ọgbà wèrè náà ní kó
Ẹ̀kú wèrè náà kọ́ ṣe Báwọn wèrè kọ́ báwọn ìjọba kọ́ lọ tó fence ọgbà wèrè tó yapa.
He can pay.
Ẹ̀ báwọn wèrè máa dára wọn mọ̀.
He can pay.
Sí wèrè báyọ̀ wọn máa rẹ̀ sá wèrè rẹ̀ wèrè wọ́n kóra wọn jọ pọ̀ jẹ́ kọ́ wà tó wà. Tó kí ni tẹ̀lé pẹ̀lú kí ni èmi mo ní kí fence wèrè fún ọgbà wèrè fóònù owó ni. Wọ́n ṣe rí bẹ́ẹ̀ ṣe rí náà lẹ́yìn mental home break. Àwọn wèrè náà máa ń ya máa ń protest.
Ṣé mo pé
Ẹ bèrè pé kí ni láti tí wọ́n ń jà lé lórí. Àwọn justice ẹlẹ́m̀bú èmi tí mò ń wá justice.
Mr. Yomi, ṣé mo pé ní Germany, àwọn mi mọ̀ bóyá ẹ ti dé Germany, ẹ tètè máa lọ Germany, nínú àwọn ọgbà wèrè wọ́n àlá àwọn kan tún kọ́ ọmọ tira sínú ọgbà yẹn.
Ṣé ń gbọ́?
Àwọn wèrè wọ́n tún kọ́ ọmọ sínú.
Ẹ torí pé àwọn ọmọ wèrè mímọ́ báyìí báwọn wèrè ọlọ́mọ wà.
Ẹ wèrè ọlọ́mọ náà nìyẹn.
Wọ́n á lè kọ́ ọmọ ẹ̀tì kò ṣáà lè yọ ọmọ ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó kọ́ ọmọ tira ń bẹ̀rẹ̀ ni.
So wọ́n wà ní tó kọ̀ dùn mí ni pé wọ́n fi pọ̀ kálẹ̀ ní ọ̀nà lọ́gbà ni wọ́n lè sáré ti ké. Ògiri fence ọgbà wèrè lówó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rọ sọ̀ ló yá tó dẹ̀ ti ya palẹ̀ báyìí. Òní wọ́n kọ̀.
No, ó dọ̀la. Mo ti sọ̀rọ̀ tó lé ní, ó dọ̀la. Ó dọ̀la. Ah, ẹ hàn pé
Iṣẹ́ jáde láti àárọ̀ àárọ̀ ni wèrè ti bóde. Yọmí yọmí, ó sì máa wọ́n sì máa wá fòkùn díẹ̀ padà sí.
Ẹja gbọ́ Andy, ẹja ẹ ó jẹ́ pé Andy fẹ́, mo fẹ́ gbọ́ nǹkan tí Andy fẹ́ sọ ni. Bọ̀ kò tún tí ì sọ̀rọ̀.
Sọ̀rọ̀ gidi tó máa jábọ́ lẹ́nu àtìyàwó àtọkọ.
Waiting for pairing.
S náà ni, S náà ló bá dé. S ló bá dé. Ah, èmi ò lè máa pariwo pẹ̀lú ìdẹ́. Ilẹ̀ tún ti ṣú.
Ọ̀rọ̀ wọn lọ kọ́ sọ Yorùbá kan wá fi ẹ́ sí ibi tó wọ́ sí.
Ilẹ̀ tún ti ṣú, mi ò lè máa bá a pariwo bẹ́ẹ̀, mi lè máa exchange words pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀. Ó dọ̀la bàtáyé bá wà.
Nǹkan tó tiẹ̀ wá yà mí lẹ́nu jù.
Ẹ jọ, Sister Comfy, Sister Comfy, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín.
Mummy Comfy, ẹ jẹ́ sáré sọ nǹkan fún yín
Ẹ jẹ́ n sáré béèrè kankan. Ṣé Muhyiddin ni Yomi ni Muhyiddin ni Gabriel ni Yomi ni tó ń ta car charger?
Ó lọ jí ni, ó lọ jí fóònù yẹn.
Computer Village lòun ti lọ jí tiẹ̀.
Màá fi màá fi Yọ̀mí dára, màá fi Yọ̀mí dára tí ò dá lọ́la.
Computer Village níkẹjà.
Ó máa kéku ní bó ṣe wà yẹn.
Kò sí mọ̀ nǹkan tó ń ṣe, kò sí mọ̀ nǹkan tó ń tara
Ìní Olúwa ti lọ, wọ́n ti lọ ta sí Yomi, wọ́n máa block ẹ̀ sí. Ìní Olúwa, Yomi, BJ is better than you.
Ẹ má worry, ó máa tẹ́ lọ́la. He muted you. God's grace. You said he muted you. Mo máa fi dára tí ò dá lọ́la, òun gan máa gbà. Eré ló máa pè é. Ó lè yẹ kó continue àti.
Ẹ jẹ́ kí Mr. Ishaq sọ̀rọ̀ ká tó máa lọ níbi.
Daddy, ẹ sọ̀rọ̀, mo tẹ̀ ti gbà. Wọn ò pé daddy kàn jókòó pé ibo làwọn tẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ olè yìí.
Àkọ́bí.
Sá.
We thank God o.
Yes sir. Ẹ kálẹ́ sir.
Ṣe rí i pé ẹ kálẹ́, and I greet everybody on this platform. I salute you all and I'm happy that within 2 or 3 days of this struggle, we are already getting results. Somebody is now crying. A professional beggar, an advocate of begging, a liar who told us Gani Fawehinmi garden was ready for protest, but ended up in commissioner of police office eating meat pie and drinking Pepsi.
Man who told NGO and his human rights activist and has capacity to do private investigation. But when they gave him 3-second video, he's too so low to buy the narration of Wunmi. By following a lead from a prime suspect, Wunmi told a private investigator that in that video was Zomo, and a private investigator who has no capacity followed that lead. He has forgotten that following Zomo is like telling the police that that video is an old recording. How will the police take an old recording for a new event? I told you this guy destroyed that evidence from day one. How can you believe the narrative of Wunmi and that of Adura instead of plainly asking for police to play the full video just like Baba is doing? You fell for the trick and you bought Zomo angle. Now it is difficult for police to look at an old video and say they are bringing it for a fresh case of homicide. Yomi no get sense. That narration that Yomi has brought from Wunmi is what is part of the problem that we are having today. Yomi said Baba has no money. Yomi has money. Yomi built his mansion in the bush. Baba built his own. Yomi said Baba is nobody. Thank God Baba is a carpenter with dignity. But Yomi, an actor and human rights activist, could not save the life of Baba Suwe. And when they carried Baba Ijesha on his head, Baba Ijesha ended in jail. Dágunró ò ṣeé jẹ, Alọ́ba ò ṣeé jẹ, ìpa tẹ́ ẹ pa Bàbá Sùwé tẹ́ ẹ tìjẹ̀ṣà mọ́lẹ̀, ẹ má pa Dágunró, Alọ́ba ò ṣeé pa. Yomi. Baba Mohbad Aloba claim police is not working as expected and demanded for forensic. Yomi said police are working, but the same Yomi who confirmed that police are on top of it, even display two phones for us at Panti and confirmed that the forensic was already ongoing. And confirmed the forensic was already ongoing. Turned around to accuse Baba of carrying 3-second file from Zone 2 to Panti again. How does a carpenter has capacity? How does he get the capacity to move a file on homicide from Zone 2 to Panti when you confirm that the police are working? Are you not indirectly telling us that the police are now working for Baba Mohbad? Yomi is saying that he wants to see full 3 second or 10 minutes video. Baba is saying he wants to see full forensic on all the telephone of everybody in that house. Please, who gets sense between Baba and Yomi? Yomi said it's the public that donated money for our son. Yes, it is true. And that is why our son has petitioned the police. That is why our son has petitioned DPP. That is why our son has petitioned Lagos State government. That is why our son is well, is in charge of this case at Coroner. Is Yomi an interested party?
Is Yomi NGO an interested party anywhere? If Yomi is claiming that he has an NGO, can Yomi tell us if his NGO is represented or is recognized or is an interested party at Corona? So what is Yomi now going to do at Corona to constitute nuisance? Yomi said the sign is not working, but Yomi is aware of private pathologists about to submit a report. So where is the forensic report of whatever Yomi is doing? Yomi said he now has escorts, police guiding him, and he has provided escort for some people. But Yomi could not provide escort for the informant who has access to the CCTV in the house. Yomi could not provide police. The same police that is guiding Wumi and Yomi cannot guide Wumi, Yomi, give him full protection. The estate where Mohbad live to demand for the central server. And Yomi is claiming that he has full backing of the security. With full backing of the security, which means police are working with Yomi, but Yomi is still crying profusely over 10 minutes. Video of the police. A man who shake hand and eat meat pie the police. A man who has everything with the police is still crying over 10 minutes video. Show me your friend and I will tell you who you are. Is Yomi telling us that the way he represents the police in this matter is the way the public should take the police? Is it not an indictment on the side of the police that a man who enjoyed the full protection of the police cannot be given a 10-second video on homicide? And that it's Baba Mohbad that used his influence to move the file from Zone 2 to Panti, when we have given the impression that the police are on top of the case? It is left for the police to defend themselves. On Adura, we are not here to defend Adura. Baba is not here to defend Adura. Baba has never defended Adura. Yomi dropping that sentiment to give an impression that Aloba is like every member of his family is just a trick to make sure that the pillar, the last man standing, is rubbish, so that Yomi can take over the steering and have free access to begging. Yomi claimed that Baba does not deserve the money being given to him, and that it's the public that is making this money, and that he is the one on the street walking from pillar to pole. Please, we all know how beggars operate in Nigeria. Beggars walk from street to street. Beggars walk from street to street. Beggars sing. Beggars hail. Beggars praise. Anytime beggars see that money will drop somewhere, they go there and rob and no rob, place ego around, dance around, hail and do whatever it will take for them to get that money. Is that different from what Yomi is doing? Is Yomi not a professional beggar? He moved from Kudi Street. Yomi moved from Yeye Kudi Street to Bukky Jesse Street. He moved from Bukky Jesse Street to Papariano Street. He moved from Papariano Street to Comfy Street to Jokem Street. Yomi is to Jokem Street, where he is now. And now also at that is next street. From street to street, begging, begging for survival. Yomi said he has achieved so much in life. Who did not know how he achieved with Baba Suwe money? Who is blind to what he achieved with Baba Ijesha money? We can see everything that Yomi has achieved in his life. And on this case of Mohbad, everybody can see that Yomi is a hero. Is it not what he called himself?
And I'm a hero in transit. I'm already a hero in transit. Yomi has given himself a title, and that title we shall acknowledge because he's truly a beggar transiting from one place to another. Do you know what they call chap men? The marketers who are chap men that move from house to house, door to door, street to street, TikTok to TikTok, Facebook to Facebook. What do they do? Begging for survival. And that is why Yomi is crying tonight profusely so that crumb could fall, so that peanuts he could get, so that tokenism he could get. So because without Aloba, without Mohbad, without Yomi coming out to shout that it's human rights, telling us that what is achieved in life, can he get peanuts from no donation from people? Yomi has lost his brother, human rights activists that couldn't fight for his brother. Yomi said the family of Aloba, they are all rubbish. If Yomi has a family, why is the family not standing for his own brother? If Yomi has a name and has NGO, why is Yomi's NGO not standing as human rights activist for his own brother? So Yomi ignored blood, the tie between him and his brother, and is jumping on Aloba, who never invited him to come and fight his cause. I will sing again. Dagunro ò ṣe é jẹ, Alọ́ba ò ṣe é jẹ, ìpa tẹ́ ẹ pa bàbá Sùwé tẹ́ ẹ tìjẹ̀ṣà mẹ́wọ̀n, ẹ má pa Dágunró, Alọ́ba ò ṣe é pa. Yomi, we all know Baba Mohbad never told us that he's a billionaire. He never told us that he's a millionaire. Mohbad even introduced his father, how his father was borrowing money for them to survive. That is the life of Aloba. But one thing stood out in Aloba is integrity. And that is why Aloba is telling you that he will not struggle, he will not fight justice with lies. He will not lay the foundation of this justice with lies. Aloba will not work with you. And all the ranting you are doing tonight, Yomi, you will receive letter and you will shut up your mouth on this cause because you are not invited. We will not tolerate this scam. You are a scammer crying for where there is no cause. What is the essence of you shouting? If truly you are working with the police and you have full protection from them, what is different from bringing result home? I thought you even say that police are not with you. You say you have full protection from police, but you cannot give us any result through police. You have full protection from police, but CCTV we cannot get. You have full protection from police.
Lérí ẹ block Àtọkẹ́ àmì Àtọkẹ́ aya Àkànjí olórí burúkú yẹ, block ẹ. Olòṣì, ọpọlọ yẹ ẹ dàrú. Sorry, ọpọlọ bàbá ẹ dàrú. Àtọkẹ́ aya Àkànjí oníṣoríire.
No, she said
Oníṣoríire mọ́ láyé.
I thought she said Yomi Ole. I thought she said
Wọ́n ní Yomi olè.
She said Yomi Ole.
Yomi ló ń sọ bá sọ̀rọ̀ mà.
Ẹ má bínú. Èmi náà ti kà.
Sorry for that.
Àtọ́kẹ́.
Sorry for that.
Bínú o, Àtọ́kẹ́.
Àtọ́kẹ́, jẹ́ má bínú, please.
Ẹ má bínú o. It was a mistake o.
Please.
Èmi gan ti rí.
Èmi gan mo tún wò ó pé orúkọ wo tún nìyẹn.
Ẹ má bínú.
Àtọ́kẹ́, má bínú, ẹ jẹ́ má bínú.
Bínú mà, ó ti di woro sí woro ni mà.
Ẹ má bínú, ẹ continue jàre. Sorry for interjection, sir.
Ẹ daddy, ẹ continue, sir. Wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Yomi accused all of us of not going to mortuary to greet Mohbad.
Sorry.
Ah, àwọn òǹbòkú sọ̀rọ̀. Bàbá Mohbad tiẹ̀ ti sin ọmọ ẹ̀. Ẹ̀yin lẹni kan wú jáde. Nígbà tán dẹ̀ wú jáde, we said we are looking for justice. So it's justice that we are looking for. We are not going to be communicating with Mohbad. If you want to communicate with Mohbad, if you need to go and snap picture with Mohbad so that you can go and you can use that emotion to get more donation, Yomi, you will not have that right. You will not have that entitlement because we know what you are looking for. You want to raise the dust so that you can attract Mumu to make more donation. Baba Mohbad is in position to go and snap the picture to give people impression that it's in the mortuary so that orí àwọn èèyàn á fi wú, owó á tó fi pọ̀. Bàbá lòun ò fọ́ àfọwọ́ ọmọ ń dà wá láàmú.
When you is the update we are asking for is on justice. We are not asking you update about greeting Mohbad. Ìwọ ló mọ bọ́n ṣe ń kí òkú. O mọ̀ bó ṣe lọ ń kí òkú àwọn tẹ́ ẹ ti pa lánàá. Àwọn òkú bàbá Sùwé, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lọ ń kí wọn. Ṣé ẹ sì ń lọ ń kí Ìjẹ̀ṣà náà lẹ́wọ̀n? Bẹ́ẹ̀ ṣe ní ká lọ máa kí Mohbad. Ṣé wọn náà lọ ń kí Ìjẹ̀ṣà lẹ́wọ̀n? Ibi tẹ́ ẹ ti lọ. Yomi, let us know. Because on this justice, we shall compare notes. We are not fools. You cannot deceive us forever. Mommy Comfy, let me tell you something that happened the day Mohbad died to let you know that these people are wicked. The same people that said Baba kó lọ ró ọmọ ẹ̀, wọ́n ní kó lọ ró. And Baba said he wanted to bury Mohbad immediately. Let's assume they are the one who said that. The same people ṣe bẹ́yìn lẹ ní kó lọ ró o. Tẹ́yìn náà bá tó ló fẹ́ sin lóru. Ó fẹ́ sin lóru ní oró Èkìtì ló fẹ́ fi sin lóru. Kí ló dé tẹ́rù wa ń bà yín? Nígbà tẹ́ ẹ ti gbókùú fún pé kó lọ ṣe bó bá ṣe wù. Tẹ́ ẹ ní kó lọ ró. Tẹ́ ẹ tún wá gbọ́ pé wọ́n fẹ́ ró lóru. Kí lẹ̀rù ń bà yín fún? Kí lẹ̀yin fẹ́? Tẹ́rù fi ń bà yín pé tó bá sin lóru, ẹ mọ̀ tó fẹ́ fi sin, ọkàn yóò dẹ̀ balẹ̀. Why are you? Kí ló dé tẹ̀ ń síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́? Ẹlẹ́ẹ̀rí 3 second video. You are so mumuish to allow a suspect to be leading you on 3 second video. Can't you see clearly that the suspect is already leading you? It's the suspect that sold the narration to you. How can a private investigator be placing himself behind a suspect and to now direct the police that based on the narrative of the suspect, police should conduct investigation? How can a private investigator even allow a suspect to know where his position, what his position is on the video, on the 3 second video? Baba position is the best. A carpenter tó gbọ́n jù ẹ lọ, Yomi. Baba ní play the fool from that Frosiworo ni. From that full video, from full forensic, it means that more things will be revealed. Bàbá ń pòwe fún ẹ, bàbá ń sọ̀rọ̀ technically, bàbá ń sọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n tó rí pọ́gbọ́n ju agbára lọ. Ọlọ́pàá náà ló fún ẹ ní protection. Ọlọ́pàá ló gbé sí ẹ lẹ́yìn tó rò kó fi jẹ́ nǹkan. O ti ń shake hand pẹ̀lú commissioner, o ti ń jókòó lọ́fíìsì AIG. Bàbá ò jókòó mbẹ̀, ṣùgbọ́n ọgbọ́n tí bàbá ń lò, ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, ìyá mọ̀ wípé bàbá ń tó fi jù ẹ lọ kékeré kọ́. Ò ní ọpọlọ, ọ̀rọ̀ òde yí ẹ, and you don't even know anything about fighting for justice. I wonder wọ́n ṣe ń approve NGO for people who lack integrity, a man who has no character, no record of achievement, and you call yourself an NGO fighting for human rights. See how you came out shouting tonight. I have never seen NGO in Nigeria crying and insulting the family of victims the way you are doing. You are so insensitive. You are so, so, I don't know, as if you have no blood running your vein. As if yóò ṣe pé yàn ló bí wọn náà. Yomi, ó jáde nínú ìdílé ni. Ibi kọ́kọ́ ló ti jáde, ṣé o wù lálẹ́ ni? You talk as if you have arrived. Empty barrel. Ìwọ tó ò ní nǹkan kan ní film industry náà sọ̀rọ̀ ń sìn gan, wọ́n rí ẹ́. Wọ́n lè máa ka 1 to 100 ní Nàìjíríà kan orúkọ ẹ fall into it. And you are talking about fame. You are saying how many years ago you have arrived. Arrive where? Nígbà tọ́rọ̀ bàbá Sùwé dé, kì í ṣe pé woro sí woro náà ló ń bẹ̀bẹ̀ kiri ni. Kì í ṣe owó náà begging náà ló ń ṣe kiri. Why are you always at the center of begging? Nígbà tó ń gbowó fún bàbá Sùwé, bó ṣe ń gbowó kiri náà ni. NGO tiẹ̀ kò ṣe ń lo integrity ẹ̀ kó fi gbowó kalẹ̀. NGO tiẹ̀ kò ṣe ń wo pé o ti arrive kó ló lówó lọ́wọ́. Ẹ kò gbé. Why are you always in the forefront of begging? Front, a mọ̀ pé Mr. Lati ò sí front line, òun ti take back seat. Ó ti ní tọ́ ẹ bá ní ẹ dúró, òun á dúró, ẹ bẹ̀rẹ̀, òun á bẹ̀rẹ̀, ẹ jókòó, òun á jókòó. A mọ̀ A lè bá Mr. Lati jà, kádàrá ni. Ibi tọ́lọ̀ ń tò Mr. Lati sí nìyẹn, ibi tọ́lọ̀ ń tò sí nìyẹn. Ṣùgbọ́n o wá lè sọ gbogbo àwa tá a kù lórí ìkànnì yìí, o ò lè sọ wá di mùmú. Yomi, o ò lè jẹ lọ lórí eléyìí. Every elastic has its own limit. Lálá tó ròkè, ilẹ̀ ló ń bọ̀. Ó ti gúngi rékọjá ewé. Sọ̀rọ̀ àwọn tó kù tí wọ́n ń dúró tiẹ̀ yẹn, àwọn gangan náà máa bury ẹ. Àwọn tó kù tó wọ́n dúró tiẹ̀ yẹn, àwọn náà máa bury ẹ. Bury tí mo wí, bury ẹ pẹ̀lú rọ́ ẹ. They will expose you. That's what I. Tí ò ti jáde tó fi ń sunkún. Mo mọ̀ bá account tẹ̀ ń gbé jáde, tó mọ̀ pé ẹ kàn ń gbé jáde ní gbogbo àpapín, gbogbo percentage, gbogbo bẹ́ẹ̀ ṣe rò pé ẹgbẹ́ máa gbogbo ẹ̀ pátápátá. Sórí àwọn èèyàn ò gọ̀. Bówù yẹn sá lọ Kútọ́nù kẹ́ ẹ kú òun Ghana, bówù yẹn kẹ́ ẹ kú òun Ghana kẹ́ ẹ lọ Sierra Leone, kò síbi tẹ́ ẹ ti pariwo alọ́. Alọ́ba sọ fún yín pé ọmọ ọmọ tó kú mọ̀ lọ́wọ́ ló sọ ní tó ń dà yìí. On one on one, one on one, ẹ lè jókòó lórí the same table kẹ́ ẹ ta ọpọlọ kẹ́ ẹ beat Alọ́ba. From what I've seen so far, kí ló dé tá lọ́ba tó fi pọ̀n lẹ́yìn lọ́ọ̀yà? Kí ló dé tá lọ́ba fi pọ̀n lọ́yà? Ó rò pé lọ́ba ò ní sense láti mọ who is who in justice for Mohbad ni. Ó wá ríbi tó belong sí lẹ́yìn, ó ríbi tó lọ́ba land sí lẹ́yìn. So ní kọ́ arọ́ba land well. Madam Coffee, thank you, and thank you all the panelists. Thank you all true, true seekers of justice. Thank you all.
Pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣé.
Thank you all, all commenters and all secret watchers, all secret listeners. Madam Coffee, I'm proud tonight. Ẹ rí bí Yomi ṣe ń sun ẹkún ni. Ẹkún náà dẹ̀ kalẹ̀ fún. Àmín. Thank you.
Our gifters, thank you very much. Oh, God bless you. You will never lack in Jesus' name. Our gifters. Oh.
Thanks all our gifters.
Thank you.
God bless you, mas. God bless you, sir.
Ah, thank you, sir.
Appreciate
Our best caller. God bless you, sir.
Daddy, ẹ ṣé gan ni o.
Ẹ ṣé sir.
Thank you, sir.
Ẹ touch gbogbo angle.
God bless our daddy.
Aisha, God will continue to
God bless you, sir.
Thanks to the gifters, so may God bless you.
God will continue to
Grace, ẹ máa sọ̀rọ̀, sir. Continue.
God will continue. God, yes, sir. Mr. Aisha, God will continue to increase your wisdom. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń tọ́ wa sọ́nà yẹn, àwa náà ò ní sọnù, àrẹ̀ ní jáwọ́. Yorùbá wọn ń kòwé kan, wọ́n á ní tí sìgìdì wa fẹ́ tẹ́, wọ́n á ní kán gbóhùn lọ sódò lọ wẹ̀. Ṣẹ́rí tí ọmọdé wá ti ń wò pé òun náṣọ tó òun náṣọ, òun ṣe kinní kan, òun ti ń ṣe kinní, òun nígbà, òun nágàn. Ṣùgbọ́n wọ́n sọ wípé tó bá náṣọ bí àgbà ò lè lákìsà tó wá rò pé o lè ẹnu ẹ lè jó, ẹnu ẹ lè o lè fẹnu jó, o lè fẹnu jáwáyà, ó lọ́kọ́lọ́ àgbàlagbà, ó dẹ̀ ní làákàyè àgbàlagbà. Sórí Yomi, wọn lọ challenge mi pé kí n wá sí inquest, máa ń pẹ́ dé, ṣùgbọ́n torí nǹkan tó sọ, wàláì máa tètè dé, máa tètè dé inquest. Ó ní kí n wá sí inquest, jọ torí Ọlọ́run, mi ò mọ àrà tó fẹ́ dá. Ah, Yomi, bóyá kò lọ, bóyá kó wá di struggle tí wọ́n ti ṣe. Ta ló kí lorúkọ ẹ lé aláró náà tó kàn gbé tó wà kàn dé tó níwọ̀ ní NGO? Ṣé nítorí wọ́n ń wù ẹ́ ràn, wọ́n fẹ́ kó tẹ́ ni, wọ́n fẹ́ kó tẹ́.
Mr.
Kó dẹ̀ kí ń tẹ́.
Guresi, ẹ bá àti Mr. Guresi, ẹ kàn ẹ lower voice ni. Ó ti sọ, èmi náà ti rọra dákẹ́, ẹ gbé ohùn yín sísàlẹ̀. Ẹ má wọlé, ẹ kàn jẹ́ ká sọ̀rọ̀ fẹ̀rífẹ̀rà. Kò mọ nǹkan tó ń tara.
Ká sọ
Ẹ kò dúró di on the 14.
Òun náà là ń sọ.
Ẹ kò ní sùúrù di on the 14.
Ẹ sọ̀rọ̀ fẹ̀rífẹ̀rà. Ṣe rí gbogbo nǹkan tó wá ṣe lálẹ́ yìí? Mr. Ishaq ó ti sọ nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀. Sọ fún wa ni kán máa mú òun. But Mr. Ishaq ti promise ẹ̀ pé wọ́n máa shut ẹ̀ up. Gbogbo eléyìí tó wá sọ yẹn, fear ẹ̀ ló wá sọ síta.
Ó wá sọ fíà ẹ̀ síta ni pé ẹ̀rù ń bà òun, wọ́n lè mú òun, but ẹ má sọ anything, olófo ni, ẹ ṣáà filẹ̀.
Ẹ jọ, ta ló fẹ́ mú òórùn adìyẹ? Kò sẹ́ni tó fẹ́ mú ẹyin tó ti wù. Ṣé wọ́n ń kó ni? Wọ́n ń kẹ́yin tó ti wù, wọ́n á fi ilẹ̀ kó rà wọ́n bẹ̀ ni. Anyway, to the glory of God, Aunty Comfy, ẹ̀yin ni wọ́n á kí. You lended a voice when it really mattered. And if you tell àwọn oore tẹ́ ẹ ṣe fún bàbá lọ́ba, ẹ wò wípé yes. Sorry, when the spirit of that one was down, tó wò pé ah, òun tóun sọ wọn nù, òun ni wọ́n tún kàn láwùkù báyìí. You lended your voice and you built his courage. Ẹ ṣé gidi gan. God continue to bless you. Ọlọ́run rẹ̀ ní gbóhùn lẹ́nu yín. Mr. Yomi, àti wá àti ará Ghana yín. Èmi ò mọ nǹkan tẹ̀ wá up to. I can tell you. Mi ò mọ nǹkan tẹ̀ wá up to. Mi ò mọ nǹkan tẹ̀ wá up to. Àwa máa sọ tiwa, and we have said it before now pé ẹ jẹ́ ká wá dẹjú àwọn àríran. Yomi. Bàbá yóò ní problem pẹ̀lú ẹ. Wọ́n fẹ́ bàbá ló language kan nígbà kan, ó ní Ọlọ́run ló ń lo Yomi. Nítorí pé bàbá sì gbò wípé iṣẹ́ tó ń ṣe, òun ṣe pẹ̀lú òótọ́. Gbọ̀ngà tó rí pé ẹ̀kíní òkè àti lọ àti rí. Bàbá tó ẹgbọ́n, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Parọ́ tó yìí. Tó wá ń tó tàdúrà wá ṣẹ̀ kan ń tí Wùmí wá tó wá ka wọ́n kàn ti arrest ẹ̀ kan ń. Ṣùgbọ́n irọ́, òun ti rọ́ gurọ́, òun ti rọ́ gurọ́, òun ti rọ́ gurọ́. Ó wá dàbí pé ìwọ ló wá fẹ́ máa direct conscience àti consciousness àwọn èèyàn. Anyway, ọgọ́mọ kọ́ńtàkọ́ńtà táwọn kan sọ lẹ́nu o, they can continue to do that, but I want to tell you, if you give them one year, ojú kan tẹ̀ tí ń kó yẹn, òun náà lè máa wà. Ojú kan yẹn, òun lè máa wà. Ojú kan àti 3 seconds àti CCTV. Can't people ask you serious question? Ó ṣà ní nọ́mbà ẹ̀ Dàmọ́lá. Give people, let them call Dàmọ́lá and ask Dàmọ́lá questions. Àwọn èèyàn wá sórí àwọn èèyàn ti ó post sórí Instagram ẹ̀ tó ń làǹgbà àṣẹ. O tún ní gut láti máa rán ọ̀nà ẹnu. Èmi, Ọlọ́run ò ní jẹ́ mi ì tí ì rírí, mi ì tí ì rírí. Wàá ṣe màá mú ẹ dání, wàá wá insult, wàá wá insult mi. Dàmọ́lá tó ní suspect, òun ló ó ń post tó insult ẹ, tó ridicule ẹ, ó ń yẹ̀yẹ́ ẹ, and you come back to àwọn fúlù, àwọn fúlù jẹ, àwọn tó fún wọn ní èrí àti gàrí, àwọn fún wọn. For how long are you going to live in the imagination of your foolishness? For how long? For how long? Look, sorry, if you don't learn from Justice for Mohbad and take a new leaf, you are a waste. Because gbogbo nǹkan tó ń ṣe yìí, you are just acting, you are just using people's emotions and people's hope Láti máa fi ta kite, láti máa fi kọ drama, láti máa fi ṣe episode, láti máa fi ṣe episode. Ọlọ́pàá dá lẹ́yìn, ọlọ́pàá ò dá lọ́la. À ń lọ ọ̀dọ̀ ọlọ́pàá lẹ́yìn, à ń lọ kí ọlọ́pàá lọ́la. À ń jẹ wíkítà lọ́dọ̀ ọlọ́pàá lẹ́yìn, à ń ṣe protest lọ́la. That's to tell you how confused you are, how inconsistent you are, and how dissuaded you are. Àtàwọn àwọn ajá kan tó look, sorry, any to know a senseless, to know the number of senseless people in justice for Mohbad, anybody that speak in favour of Yomi Fabiyi is senseless, very senseless. Tẹ́wọ́ fẹ́ wọ̀n wọ́n, ẹ̀kọ́ jẹ́ kan sọ̀rọ̀ ẹ wọ́n. If they speak in favour of Yomi Fabiyi or supporting Yomi Fabiyi, they are senseless because they are not critical in reasoning. They are not realistic in their view. Báwo lèèyàn kan ṣe máa sọ ẹ jọ lórí lọ in a space of short time tí Yomi dé ui, ó ti kọ́ alọ́, ó ti lé ní 20, ó ti lé ní 20, and some people still follow the one wagon. Well, if you only like, share the money you are getting with BBC or Kodowa radio station or any radio station. It doesn't shake us, it doesn't move us. Baba Mohbad is resolute and seeking for justice. Baba Mohbad ó ti mú ọlọ́pàá, ẹkùn ọlọ́pàá àtijọba Lagos State, ó ti mú dání tí ò sẹ́ni tó lè gbà lọ́wọ́ ẹ̀ pé ẹ máa fún yín ní justice iléeṣẹ́. If you are being sent by either of the two, go and return the money you collected or go and tell them kó lè jíṣẹ́ yẹn. Because bàbá tó wá bá is a mixture of justice, do and wisdom. Baba is desperate for justice and he has the wisdom to carry his way through to justice. It's not at the look. Wọ́n dáwó mọ́ àwọn ṣe kíní kan kíní kan kíní kan. Look, I want to say this. Baba got team of lawyers headed by Sanshitu. They brought a bill. Baba ò wá láti wá béèrè owó lọ́wọ́ anybody now. And he's almost done with paying them with everything tán ní láti wá ṣe. Kí lẹ̀ ń gbé tẹ̀ ń gbé? Ọlọ́run tó ń ṣe sẹ́wọ̀n wà níbẹ̀.
God bless you, Mr. Guresi. Ẹ bá pàtẹ́wọ́ fún wọn.
If you are waiting,
Àtẹ́wọ́.
If you are waiting for the mercy, if you are waiting for the one to come at your mercy, if you are waiting for the one, if you are waiting for the one to come at your mercy, ẹ̀ ń tanra yín, ẹ̀ ń ṣera yín. Ṣẹ́rí Ọlọ́run tó jàjà kìíní, Ọlọ́run tó ní iṣẹ́ yìí, ó ń ṣe é. Ìwọ̀n tó ya bàbá yẹn lẹ́nu gan níbi tí ò lérò, níbi tí ò lérò, àwọn àti owó àti owó máa sanwó kìíní. Look, iye kíye tí bàbá yẹn bá need, Ọlọ́run tó, the God that he trust and the God that he believe in. Kò believe ní èèyàn, Ọlọ́run ló gbójúlé. Ìwọ tó bá fẹ́ Ọlọ́run compete, o lè máa jowú Ọlọ́run and you will see the reaction of God. He believe so much, he rest so much in God and he believe in God. So tẹ wá ń dúró, ẹ kàn ń dúró, ẹ kàn ń tanra yín ni, ẹ kàn ń tanra yín ni. If at the beginning of this justice, irú ìwà yìí ló wà lọ́wọ́ yín, and you don't give the one, you don't donate anything to the one, nǹkan tó lọ́wọ́ bá máa ṣe, máa ṣe o. Because I know the one, he trusts nobody but trust in God. He trusts in God. He so much trust in God. And let me tell you, Baba is not protecting anybody and he will never protect anybody on this justice for Mohbad. He has been telling his statement tó bá jẹ́ ìyá mi ló lọ́wọ́ ní kúkiri kó máa lọ. Ṣùgbọ́n don't come and lie to deceive us, because it's just like à ń lọ journey. We want to go to, we are moving from, let me use the popular place. À ń lọ láti Ìyànà Ìpájà lọ sí Òṣòdì.
Àti dégọ́ládé táwọn Òṣòdì lọ́ọ̀kan. Ẹnìkan wá ní ká lọ gba GRA, ká lọ gba Maryland, ká ṣẹ̀ṣẹ̀ wá lọ gba Anthony jáde. Bàbá ò ready láti look èyí tí mò ń wò yìí lọ́ọ̀kan yìí, òun ni mò ń wò yìí, òun ni mò ń wò yìí, àwọn òun ni òun ibẹ̀ ní target ni. Bàbá is not going to derail in his vision and he's not going to be confused in his foresight. Ó dúró kanke ni, ó dúró kanke ni. Táwọn kan wá dé, kinní kan nìkan kan, kinní kan nìkan kan, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ zomo, wọ́n ń sọ̀rọ̀ kinní kan, wọ́n ń sọ̀rọ̀ gá kan. Ẹ jọ ọ̀rọ̀ yìí, wọ́n pè ó dẹ̀ gbọ́ta ẹ wá. One thing you must appreciate in this one ni pé, look, tí ọ̀rọ̀ yìí wá sọ̀rọ̀, look, gbogbo ilé ẹ lè wọn around, ẹ lè wọn pariwo. Tí ọ̀rọ̀ yìí wá dúró síwájú adájọ́ tó wá sọ̀rọ̀, because he will always make statement of fact and truth. Zomo kò sí lọ́dọ̀ Mohbad. Mo tún béèrè lọ́wọ́ bàbá Mohbad. Bàbá sọ fún mi wípé 12, ìjọ tí Zomo wá kúrò lọ́dọ̀ Mohbad lọ́dún yẹn, bíi 12:30 òru ni wọ́n pè wọ́n. Pé bàbá Zomo lórí láti lọ mú Zomo gan láàárọ̀ ọjọ́ kejì, torí security post, ọ̀dọ̀ security ló sùn nínú ìdí tó ń gbégbà yẹn. Ó dẹ̀ sọ nǹkan torí Zomo wá, ah, Zomo ti kúrò lọ́dọ̀ Mohbad kúrò. Ẹ má divert attention lọ sí side yẹn. Ibi tá à ń lọ là ń lọ. Ẹ jẹ́ ká wò inú ilé là ń wò, àwọn tó wà nínú ilé làwọn ilé. Baba has never said Adura is not in the house, was not in the house, and Baba has never said Adura should not be investigated. Even when Baba was making the statement in Zone 2, anybody can go and read it. He said they should do home forensic, my own home. They should do home forensic, the mother do forensic, the wife do forensic, the brother do forensic, and everybody in that house. Ẹ jẹ́ ká wọn nǹkan tó ṣẹlẹ̀. And somebody will just stand up and come and tell you, ah, ah, blah, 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 ah, blah, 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 àdúrà ń di bàbá lẹ́sẹ̀ mú, àdúrà ń di kìíní. Ẹ jọ nítorí Ọlọ́run, where have you put your brains? Ń bò lẹ kọ́kọ́ lọ yín sí? Ń bò lẹ kọ́kọ́ lọ yín sí? Ẹ má máa display ara yín gẹ́gẹ́ bí yóò jẹ́. Wọ́n yóò máa dúró, ó máa sọ kínní. Ẹ wo, look, wọ́n ti fún mi ní nǹkan kan lórí ui nísìn. Ó ti gba ó dà pé 50 point ló wà níbẹ̀. Wọ́n fún mi ní gift.
Ẹ wo, ó ti
Irọ́.
Ẹ máa sọ̀rọ̀ yín ṣá.
Ọ̀rọ̀ náà mo fẹ́ sọ. Wọ́n ti fún mi kí n wá lo owó yẹn kí n fi ra data, kí n wá fi ra data. Gift tán fún mi, wọ́n fún mi ní nítorí pé mo wà ní justice Mohbad ni o. Mohbad ló ń wá o. Kí wọ́n wá fi ra data, kí wọ́n wá fi data yẹn gbógun ti bàbá Mohbad. Ẹ jọ, ọ̀run gan gbógun tì mí. Kì í ṣèpè, kì í ṣèpè. Èpè kọ́, ọlọ́wọ́ yìí ò ṣèpè. Agbe àwọn tó sọ wọn nù ni. Ẹ̀yin tẹ̀ ń gba nǹkan lórúkọ Mohbad, tẹ̀lé wa ń gbógun ti bàbá Mohbad, ọ̀run á gbógun tì yín náà, including myself. Kò sí méjì lọ́rọ̀. Ọ̀rọ̀ tí ẹkàn fẹ́ mú nǹkan tí ò tó tí ò sí ẹ̀fẹ́ mú dání ni. What that man said, ẹ tí ó bá ṣẹlẹ̀ sí kankan nù yín, ẹ ṣe ẹ sọ jù yẹn lọ. Ẹ̀yin tí wọ́n wọ́ṣọ ogun ni, torí ara àwọn tó gbèrò jáde nu justice Mohbad yìí náà tọ́wọ́n òkú wọn lọ́wọ́, ara àwọn tó gbèrò jáde, tó gbé jàpá jáde náà. So kí la wá ń sọ? Kí wàá wá sọ pé gbogbo ẹ̀yin tẹ́ gbogbo ọmọ tèmi tẹ́ ń gbógun tì mí, ẹ jọ ṣe gbógun tì ẹni tó sọ wọn nù ni. Ẹ wá ń gbógun tì rẹ, àdúrà tó lè ṣe fún yín ló ti ṣe yẹn, torí kò sẹ́ni tó máa gbógun tì tó máa rẹ́rìn. Tí mo wá tí wá jẹ́mi náà ń gbógun tì, ọ̀run á gbógun tì mí, ọ̀run á gbógun tì mí. Ẹ ló ṣépè fáwọn tó ń sọ̀rọ̀ tí àwọn tó ń ṣe kinní kan. If you are supporting Baba, you understand his plight and you understand his emotions, you will understand What he stands for. You have never fought for him, you are only doing àbòsí. Because ẹ wá sọ̀rọ̀ tiẹ̀, ẹ dúró tán. Ẹ wá dúró tán. Ẹ ní wá tẹ̀lé nìkan tó ń ta irọ́ fún yín. Irọ́ láàárọ̀, irọ́ lọ́sàn-án, irọ́ lálẹ́. Ṣé kò ń sú ẹ̀yin náà ni? Kò kì í sú yín rárá ni? Ah, ẹ jọ, nítorí Ọlọ́run, a ti kọjá yìí tí àwọn tó ń sọ pé à ń gbójú ẹ̀yìn, à ń ṣe kínní. We have gone beyond that. Tètè tètè inquest doctor, àwọn doctors òun là ń wò wájú. Inquest nǹkan tí pathologist fẹ́ wá sọ òun là ń wò wájú. Those are the things we should be deliberating on. Táwọn arọ́rọ̀ sọ, ìjọ wo ni Yomi ti sọ tó ti dúró wájú tó ti sọ, ẹ jẹ́ ká tiẹ̀ wo nǹkan tí wọ́n kọ sínú nǹkan tí wọ́n testimony wọn ní CTC? Ṣùgbọ́n ọlọ́pàá káwọn ajẹmítọ̀ káwọn gòkè ní police station, káwọn aláṣẹ ṣe protest, kátàn náà kátàn protest sí relaxation center. Oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi. Justice has now become a palm wine.
Facebook, ṣé ń gbádùn ẹ̀?
Àti sọjọ́
Ṣé ẹ gbádùn show yìí?
The rubbish.
Facebook, ṣé ẹ gbádùn show yìí?
Most of them, can you come and define justice? What do you understand by justice?
Facebook, ṣé ẹ gbádùn ẹ̀?
How do you think justice can be run in this matter? Let us have some serious discussion. Let's engage ourselves. Let's engage ourselves on rhetorically on sensible issues, not on lies, not on assumptions, on realities and facts on the table.
Kí n wá máa Happy new month.
Not just because you want to criticize, just stand up.
Facebook, happy new month.
You just stand up. Because many of you does not like Baba.
Happy new month.
That is why you believe in the lies against this man. Yomi will go and you will just go apàdé wá. Ah, nígbà tí kiri wà ṣẹlẹ̀, nǹkan báyìí ni bàbá yẹn sọ. Nǹkan tẹ́ gbọ́ lẹ́nu bàbá yẹn.
All right, ẹ ṣé.
Nǹkan tẹ́ gbọ́ lẹ́nu ẹ̀. Ẹ bàbá, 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 ẹ we are the verge of inspecting the body, we are the verge of getting court order to ṣe kinní kan until Baba came to station. So Baba presence in investigation has become a problem to Yomi. Ẹ wọ́n ní ẹ lẹ lẹ́yọ̀ mí yìí pé ọwọ́ tà kó wá bí gbà. Ẹ wọ́n lè jẹ́ yìí tútù lẹ́wọ̀n aṣọ wà kó wá bí gbà.
Ah, hey, fóònù yóò charge ṣá. Ó dẹ̀ ti cut ẹ̀ mọ́ wọn lẹ́nu. Kí ló ṣẹlẹ̀? Ó ti cut kinní mọ́ wọn lẹ́nu ṣá. Ṣáìsì. Ó ti cut kinní mọ́ wọn lẹ́nu o.
Waiting for pairing.
Ah. 0%. Facebook, ẹ jẹ́ ká máa lọ. Ó ti cut ẹ̀ mọ́ wọn lẹ́nu. Oh God. Ó ti cut ẹ̀ mọ́ wọn lẹ́nu. Ó ti bátìrì yẹn ti tán. Happy new month. Wọn ò dẹ̀ ní mọ̀ bẹ́yẹn o. Ah, jẹ́ n right wọn. Kí n kúkú máa lọ nìyẹn. Ó ti cut ẹ̀ mọ́ wọn lẹ́nu. Facebook, ó dàárọ̀. Ah, mo ti ń sọ fún wọn pé màá wò bóyá mo tún lè. Wọ́n yìí sọ̀rọ̀ lọ. Ẹ jẹun bóyá mo lè tán padà. Kí ló máa ń ṣe charger yìí? Kò tiẹ̀ tí wàá mú. Mo ń charge, wọ́n tún ní kí n charge it. Mo kúkú ń charge ẹ̀ lọ́wọ́. Ẹ́ àṣé kínní yìí ò charge.
Mi tiẹ̀ wá bother ti wo bí battery yẹn kí n tiẹ̀ wò pé okay o, percentage yẹn ti wọ 1, ó ti wọ kìíní o. Ah, ah, wọ́n ní charge it o. Wọ́n ní no, pé kí n má tí ì lọ. Kíní yóò dẹ̀ tí kò tẹ̀ tí wàá gbé. Oh God. Gbogbo charger tó wà níbí báyìí, gbogbo ẹ̀ dẹ̀ wá rìn lọ́wọ́ kan. Eh? Gbogbo charger tó wà níbí ló wá rìn lọ́wọ́ kan o. Ah, irú charger wo leléyìí? Gbogbo ẹ̀ rìn lọ́wọ́ kan ṣá. Hmm? Àbí kíní ni ò ṣe dáadáa ni? Kò tiẹ̀ charge. Ah, ẹ jẹ́ n yá sọ fún wọn pé good night. Kán lọ sí ibòmíì o. Kíní kò tiẹ̀ gbéra rárá, kò tiẹ̀ tàn. Kò tàn rárá. Phone not charging. Mo ti sọ fún wọn pé good night. Wọ́n ní no to battery low. Ah, wọ́n ti gbádùn show ẹ̀. Ẹ jẹ́ n wò bóyá mo lè rí tàn ná. Ẹ jẹ́ n wò bóyá mo lè rí tàn. Ṣé mi tèmi ti fẹ́ lọ sùn? Wọn ò máa fẹ́ lọ. Wọ́n ní kí n máa charge phone. Wọ́n ní kí n charge phone. Ṣé ẹ̀ ń gbọ́? Kí n ya kúkú lọ sùn jàre. Ah.
Paired.
Ẹ̀hẹ́n. Ó ti tàn padà. But èmi ṣé ó máa ṣáà gbé ṣá? Ó ti tàn padà. Ọlọ́run jẹ́ kó gbé tó bá ti pick up. Ah! Ọlọ́run jẹ́ kó máa charge lọ. Tó bá tún ti kú, ó ti kú nìyẹn. Mo lọ sùn nìyẹn straight. Pátá pupa. Kọ́fọ́ ní pátá pupa. Wèrè Yomi. Ah! Pátá pupa ló ṣẹlẹ̀ yẹn o.
Because we are all pushing, Baba should speak on Zomo. Baba should speak on Zomo. Baba should speak on Zomo.
Wọ́n sọ̀rọ̀ lọ.
Because Wunmi sef knew that for Baba to speak on Zomo, Baba will be confirming that that tape is old. Because that's what Baba knew about Zomo. Baba mọ̀ ìgbà tó ti rí Zomo last. Baba mọ ilé tó ti rí Zomo last. Baba mọ condition tó fi chase Zomo out. Gbogbo ohun tí bàbá mọ̀ nígbà tí bàbá sọ, are they not indirectly helping Wunmi to confirm that that 3-second video is related to old video, a video recorded 3 years ago? If you are now asking police to go and look for a video recorded 3 years ago to come and establish a case of homicide, something that just happened now, will that make sense to an investigator or police on this matter? Thank you.
Thank you.